Tá a mọ̀ kó wá sọ, ǹjẹ́ ta ló mọ ẹ̀yà kan ní ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ní abala méjì ìka bíi tògòǹgò, tí gbogbo ìka ẹsẹ̀ lẹ̀pọ̀, tó jẹ́ wípé wá pín sí méjì láwẹ́láwẹ́ tó dàbí tògòǹgò, tí gbogbo ayé ń béèrè wípé kí ló lè ṣe wọ́n, kí ló ṣẹlẹ̀, níbo gangan náà wà, ṣé lóòótọ́ ni? Ṣùgbọ́n àwa ti jáde sígboro ayé, a ti ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, a sì ti mọ ibi tán wà. Gbogbo ìbéèrè tí ń jẹ yín lọ́kàn pátápátá ni a fi fọ́nrán yìí dáhùn lénìí, ṣùgbọ́n àwòrán wọn náà lẹ́ ń wò lójú ìran yín. Ẹ fìdílélẹ̀, ẹ fi ara balẹ̀ kí ẹ jẹ́ ká fún yín lábọ̀ ìwádìí tá a ṣe kó lè jọyé gbogbo wa yékéyéké, torí ẹ lè rẹ́ lòmíì náà tí ó bí yín pé ẹ ǹjẹ́ yín tiẹ̀ mọ àwọn ẹ̀yà kan tó ń pè ní ẹ̀yà Wàdómà? Ẹ sọ fún wọn. Ìdáhùn yín sí wọn yóò jẹ́ wípé ẹ mọ̀ wọn nítorí wípé ẹ ti wo fọ́nrán yìí. Láì dènà pẹnu, ká tó jẹ́ yín lábọ̀ lórí ìwádìí tá a ṣe ní orí ẹ̀yà tí àwọn èèyàn mọ̀ sí Wàdómà, ẹ jọ̀ọ́, ẹ má ṣaláì bá wa pín fọ́nrán yìí kó kálé kó ká oko, nítorí wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọléèwé mi gan wọ́n fẹ́ mọ̀dí ọ̀rọ̀ yìí. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là bá a fẹ́ mọ lójú àríran o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fi fọ́nrán yìí ṣe awo ọ̀yẹ̀là kó lè là wá lójú sí gbogbo ohun tá a mọ̀ nípa ẹ̀yà tá à ń perí yìí. Àwọn tẹ́ ń wò yìí, tẹ́sẹ̀ wọn dàbí ẹsẹ̀ ẹyẹ ògòǹgò, bẹ́ẹ̀ náà ni àpèjẹ wọn o. Wọ́n dẹ̀ tún máa ń pè wọ́n ní Vadoma. Wọ́n jẹ́ ẹ̀yà kan ní agbègbè Kayemba. Ibo ni Kayemba wà? Kayemba wà ní àríwá orílẹ̀-èdè Zimbabwe, ní ilẹ̀ adúláwọ̀ yìí náà ní gbogbo wa jọ wà. Mo lérò pé gbogbo wa la mọ̀ Zimbabwe. Bá àti ẹ̀ débẹ̀ rí, a mọ̀ rí lórí máàpù, a sì mọ̀ gbọ́ nínú ìròyìn. Orílẹ̀-èdè Zimbabwe ni wọ́n kanlẹ̀ sí. Àwọn ẹ̀yà tá a mọ̀ sí Wàdómà yìí, wọn ò níṣẹ́ méjì ju iṣẹ́ ọdẹ lọ o. Pẹranpẹran ni wọ́n, bí kan mọ́ pa ẹran káàkiri inú igbó. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún máa ń wá oyin níbi tí àwọn oyin bá dì sí, tí wọ́n ti ṣe oyin sí, àwọn ni wọ́n máa ń rè wá oyin. Wọ́n sì tún máa ń wá àwọn èso káàkiri tó bá jábọ́, nítorí pé ilẹ̀ ọ̀gbẹlẹ̀ nílẹ̀ wọn, wọn kì í sábà rí èso níbẹ̀ níbi tí àwọn múlé sí, tí wọ́n tẹ̀dó sí. Àwọn ẹ̀yà yìí ni wọ́n sì mọ̀ sí ẹ̀yà Wàdómà, tí wọ́n tún máa ń pè wọ́n ní ẹ̀yà abẹsẹ̀ bí ẹsẹ̀ ẹyẹ ògòǹgò, nítorí wípé bẹ́ẹ̀ bá wẹsẹ̀ ògòǹgò, ẹ̀hún náà la fi ń hàn yín hùn. Bẹ́ẹ̀ bá wẹsẹ̀ ògòǹgò dáadáa, tẹ̀sí tún fi sẹ́gbẹ̀ẹ́ àwòrán ẹsẹ̀ tiwọn náà, ẹ̀ rí i pé ó fẹ́ẹ́ jọra wọn. Torí ẹ̀ ni wọ́n ṣe fún wọn ní àpèjẹ́ yìí wípé ẹ̀yà tó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ ògòǹgò, ìka àárín nínú gbogbo ìka márààrún tó wà lẹ́sẹ̀ ò ní sí ńbẹ̀. Ṣé wàá rí méjèèjì lọ́tùn àti lósì, wọ́n lẹ̀pọ̀ mọ́ra wọn, tààrin yóò wá dá yàtọ̀, àfò wà wà láàárín méjèèjì tó ti lẹ̀pọ̀ mọ́ra wọn, yóò wá dàbí ẹsẹ̀ ẹyẹ ògòǹgò. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pè wọ́n ní ẹ̀yà tó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ ẹyẹ ògòǹgò. Wọ́n sì pọ̀ púpọ̀, wọ́n ní wọ́n ju 16,000 lọ, ìyẹn 16,000 people. Wọ́n pọ̀ tó gbogbo àwọn ẹ̀yà tó kù. Ṣùgbọ́n kí ló wá ń ṣe wọ́n gangan? Kí ló fà á tí ẹsẹ̀ wọn rí bẹ́ẹ̀ yẹn? Ṣàìsàn kọlù wọ́n àbí àrùn kọlù wọ́n? Ó da eléyìí la sọ nígbà tí n bá kọ orin tá a mọ̀ ń kọ ní kékeré yìí pé ògògò lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba ẹranko, ògògò lọ́ba ẹyẹ, kìnìún. Orin tó yẹ kí àwọn Wàdómà wọn kọ rèé. Ẹ já kúrò lórí yẹn, nítorí pé ènìyàn ni wọ́n, wọn kì í ṣe ẹyẹ ògògò, ṣùgbọ́n wọ́n kàn ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ ẹyẹ ògòǹgò ni. Yorùbá bọ̀, wọ́n ní ìṣẹ́ kì í dédé ṣẹ́ o. Ṣùgbọ́n eléyìí, kí ló fà á tí ẹsẹ̀ wọn ṣe rí bẹ́ẹ̀? Ṣé àrùn ni? Ṣé àìsàn ni? Àwọn onímọ̀ ẹ̀rọ wọ́n ṣe ìwádìí, wọ́n sì rí wípé àìsàn ni o. Ṣùgbọ́n bó ṣe wá jẹ́ àìsàn tó, wọ́n kà wọ́n sí abirùn rárá. Àìsàn kan, àrùn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ enterodactyly, ó fẹ́ yí lẹ́nu, ó gùn díẹ̀. Enterodactyly, kì í ṣe títí ọlọ́dà o. Enterodactyly ni àìsàn yìí, òun ni ó kọlù wọ́n ní ìwọ̀nba péréte tí wọ́n mọ̀ náà. Ṣùgbọ́n n tó wá ṣẹlẹ̀ ní pé àìsàn tá à ń sọ yìí, inú ẹ̀jẹ̀ ló wà, ó sì ní í ṣe pẹ̀lú ìbí, bí wọ́n ṣe ń bímọ, bí wọ́n ṣe ń fẹ́ra wọn. Ìdílé yìí tó fi jẹ́ wípé ní orílẹ̀ tá à ń perí yìí, ní ilẹ̀ Wàdómà, wọn kì í fẹ́ ẹlòmíì, wọn kì í fẹ́ ẹ̀yà míì, ẹ̀yà ara wọn náà ni wọ́n máa ń fẹ́. Bí wípé kí nìdí? Ìdí ni wípé wọn ò fẹ́ kí ẹ̀yà wọn parun. Wọ́n fẹ́ràn ẹ̀yà wọn, wọ́n fẹ́ràn bọ́n ṣe wà bẹ́ẹ̀. Ó kàn dàbí ẹ̀yà kan, ẹ̀yà kan náà ni tí wọ́n máa ń lu tí báyìí, tí ihò etí wọn yóò tóbi gbàgàdà gbàgàdà. Wọ́n tún máa ń lu ètè báyìí tí wọ́n máa ń kó abọ́ sétè. Ẹ̀yà kan náà nù. Ti ṣèwádìí lórí ẹ̀yà yìí, á mú fọ́nrán ẹ̀ náà wá fún yín, ṣùgbọ́n Ẹ jẹ́ máa bọ́rọ̀ lọ lórí ẹ̀yà Wàdómà. Ara wọn ni wọ́n máa ń fẹ́ra wọn o, nítorí pé wọ́n fẹ́ pọ̀ sí i, nítorí pé wọ́n ríra wọn bí abirùn, wọ́n ríra wọn bí èèyàn gidi, wọ́n ríra wọn wípé àwọn gangan lèèyàn, bó ṣe yẹ kí èèyàn rí nìyẹn. Nítorí ẹ̀ wọ́n wá ń gbìyànjú láti rí wípé àwọn ń pọ̀ sí i, wọ́n wá ń fẹ́ ara wọn. Gẹ́gẹ́ bí a sì ti mọ àìsàn ectrodactyly yìí, bí ọkùnrin bá ní, tó bá ń bá obìnrin tó ní náà ní àjọṣepọ̀, tó bá máa dìgbà tí wọ́n máa lóyún, tó máa bímọ, irú ọmọ tó nírú nǹkan báyìí ni wọ́n máa bí. Ó ní í ṣe pẹ̀lú ìbí tí olóyìnbó ń pè ní genetics. Ìdí nìyí tí wọ́n fi ń fẹ́ra wọn. Kì í ṣe wípé bóyá wọn fẹ́ràn àwọn tí ẹsẹ̀ wọn pé, kì í sì ṣe pé bóyá àwọn tí ẹsẹ̀ wọn pé, tara wọn pé náà, pé wọn nífẹ̀ẹ́ sí àwọn ìran Wàdómà yìí, ṣùgbọ́n nítorí pé àwọn fúnra wọn fẹ́ kí àwọn parun lórílẹ̀, wọn fẹ́ kí wọ́n wá àwọn tì. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń gbìyànjú wípé káwọn náà mọ̀ pọ̀ sí o, káwọn mọ̀ fẹ́ ara wọn, wípé kò lẹ́jọ́ nú ẹ̀bẹ́ yín èèyàn tẹ́sẹ̀ yín pé náà bá ń fẹ́ra yín, ẹ jẹ́ káwọn tẹ́sẹ̀ àwọn ò pé náà káwọn mọ̀ fẹ́ ara wọn. Èdè kí ni wọ́n wá ń sọ ní orílẹ̀ Wàdómà yìí? Ìkan nínú èdè tí wọ́n sọ ó jẹyọ lára orúkọ wọn náà, òun là ń pè ní Dẹ́mà. Ṣe mọ̀ pé Wàdómà la pe orúkọ wọn? Ìkan nínú èdè wọn, Dẹ́mà ni wọ́n ń pè é. Èkejì, ogun díẹ̀, wọ́n ń pè ní Kórekóre Ṣọ̀nà lórúkọ èdè tí wọ́n ń pè. Báwa ṣe ń sọ Yorùbá, Kórekóre Ṣọ̀nà ni àwọn ń sọ. Ẹlẹ́ẹ̀kẹta tó tún fẹ́ jọ náà ń pè ní Kúndà. Kúndà ní orúkọ èdè tí wọ́n ń sọ bẹ́ẹ̀. Ó jẹ́ èdè mẹ́ta tí wọ́n ń sọ láàrin èèyàn 16,000 péré. Èèyàn tí ò ju 16,000 lọ ni wọ́n ti ní èdè mẹ́ta. Tó bá wá jù bẹ́ẹ̀ lọ ńkọ́, èdè mélòó ni wọ́n fẹ́ máa sọ? Ṣùgbọ́n eléyìí jẹ́ kí wọ́n dá yàtọ̀ gédégédé ni wọ́n ṣe ń pè wọ́n ní Wàdómà àbí Vadoma, èyí tẹ́ bá rántí ń bẹ̀ ní kẹ́ ẹ pè wọ́n. Bẹ́ẹ̀ sì ni àwọn ẹ̀yà tó kù, wọ́n fojú bí wò wọ́n o, ojú re wọ́n jọ ń gbé pọ̀ náà ni, bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n gbà kó jẹ́ wípé nǹkan èrè oko táwọn ń jẹ ọ̀dọ̀ wọn ní ti ń wá, ṣùgbọ́n wọ́n fi wọ́n lẹ̀ kí wọ́n mọ̀ ṣe ọdẹ. Àwọn gangan la lè pè ní ògbójú ọdẹ nínú igbó Orúmọlẹ̀ ní Zimbabwe. Ó dáa, ibi táfẹ̀nù ọkọ̀ gúnlẹ̀ sí lórí ìwádìí nípa ẹ̀yà Wàdómà tá a ṣe leléyìí. Nínú fọ́nrán títún ń bọ̀, á mú ẹ̀yà míì wá fún yín tí ó yà yín lẹ́nu, tí ó ṣe yín kàyéfì. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá pín fọ́nrán yìí, ẹ bá pín káàkiri kó kalẹ̀ kó ká oko, káwọn èèyàn kan fi kọ́gbọ́n, káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́, káwọn èèyàn tún fi ní ìmọ̀ sí i, kan fi mọ̀ wípé ẹ̀yà pọ̀ nílẹ̀ Áfíríkà, ìyẹn ilẹ̀ adúláwọ̀ wa. Báwa ṣe jẹ́ Yorùbá, táwọn kan jẹ́ Ìgbò, táwọn kan jẹ́ ti Haúsá, táwọn kan jẹ́ Kàlàbà, táwọn kan jẹ́ Kànúrì lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni a ṣe ní àwọn ẹ̀yà míì tó jẹ́ wípé bí wọ́n ṣe rí, bá a ṣe ṣẹ̀dá wọn, àti pé àwọn míì tó tún ní àrùn gẹ́gẹ́ bí ẹ̀yà Wàdómà yìí, ló jẹ́ ká mọ̀ wípé ẹ̀yà pé oríṣiríṣi o. Kò ní jù báyìí lọ lórí ètò lénìí. Ẹ bá a sọ ìmọ̀ràn tí yín, ẹ̀yà tẹ́yìn náà bá túmọ̀ tẹ́ ẹ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, ká ṣèwádìí lé lórí, ẹ bá a kọ sábẹ́ comment section. Á ṣiṣẹ́ takuntakun lé lórí, á sì mú wá fún yín. Ẹ bàbá ti parí ìwádìí wa, á ṣe fọ́nrán ẹ̀, á sì mú wá fún yín kí gbogbo wa lè mọ̀ mọ́ra wa, kẹ́ ẹ lè bá a mọ̀ wípé a pọ̀ ní ilẹ̀ adúláwọ̀ o. Kò ní jù báyìí lọ o lórí ètò lénìí. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣé àwọn tá a fìfẹ́ jẹ́ náà akọ ìbínú. Ẹ̀yà Wàdómà ní ẹ̀yà tá a gbé yẹ̀wò lórí fọ́nrán lẹ́ni. Bá ṣe mọ́ mú wá fún yín rèé lọ́sọ̀ọ̀sẹ̀ torí ẹ̀yà pọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò. Ó dáa, títí di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ tá a tún fi ríra wa. Ire lójú owó rí o, ire kàbìtì. Ẹ má gbàgbé, ẹ bá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó kakó. Ó dàbọ̀ ná.